Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó o bá lè sọ bẹ́ẹ̀ fún oníkírìmù, abiyamọ ni nàún, abiyamọ gbọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Kò yẹ, abiyamọ ni, I understand yẹ. Ta ló ẹ wò ó kó má darúkọ jísọ lórí burúkú bí omi ìfẹ́ gbọ́ jísọ lórí burúkú bí o kò sí kankan tó kàn mí pẹ̀lú jísọ lórí burúkú kankan. Kí jísọ lórí burúkú kankan kó sì dànù bí o, kó sì dànù. Mi ò fẹ́ jísọ lórí burúkú kankan bí. Kí jísọ lòsì kó máa lọ, kó máa lọ sáyè tiẹ̀, kó lọ dúró, kó lọ lẹ̀ pa síbi tó bá wà. Àwọn náà láwọn shoot lọ́wọ́, káwọn náà sì mọ shoot náà. Wọn bá shoot, àárín tó fẹ́ jáde lórí shoot, wọn á mọ iye tán fẹ́ fi pa. Ẹ ṣáàjà máa wòran lórí blue app yìí, ìran pọ̀ tá a máa wò. Àwọn náà máa tó wá sunkún páwọn ò tà. Ẹ má já ìtọ́kọ́ sọ, ẹ má já ìjà ẹ sọ̀rọ̀ jù. Tó bá ti lọ ń sọ gbogbo bó ṣe ń lọ sìn, à ń dá wọn tán nìyẹn. So ẹ já kúrò lórí this rubbish tó wà níta. Kò yẹ ẹ tó bá lè bá oníkírìmù sọ̀rọ̀, mo mọ̀ kó ní listening ear, kó calm ẹ̀ down, kó sọ fún pé òun try àti debunk àwọn irọ́ táwa ń pa nípa ọkọ̀ ẹ oní a week on, 6 months off tó ní. Wàá níyẹn lòun try àti ṣe tó fi sọ pé o busy. Wàá níyẹn lòun ṣe kó sọ pé o busy. Wàá ní sọ kó má bínú sí ẹ. Tó bá ti lè gbé orí ẹ̀ jókòó bẹ́ẹ̀ yẹn tó ní cream, ìwọ tó tẹ red red yẹn, ṣé ò fẹ́ sunkún báyìí? Ṣé ẹ̀dẹ̀ rí báyìí? Jẹ́jẹ́ àmì ni mo jókòó jẹ́jẹ́ báyìí. Ṣé ẹ ti ń wá àwọn olórí burúkú báyìí? Ẹ wò wọ́n o. Ṣé ẹ ń wá àwọn ẹlẹ́kún egbére o, àwọn olòṣì o, àwọn tí péjì wọn ò kì í tẹ́ wọn lọ́rùn láti jókòó sí o. Àwọn tí péjì wọn ò kì í, at least bí mi mọ problem àwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ọjọ́ wo lẹ ti rí mi lórí péjì yín gan rí kẹ̀kàn rí wá comment gan? Ọjọ́ wo lẹ rí mi ń bẹ̀ gan? Ṣé mo kàn mọ́ nǹkan tẹ́ ń ṣe ń bẹ̀ yín wèrè wọ̀nyí? Ṣùgbọ́n torí pé ìdààmú lọ̀rọ̀ mi sí yín, ẹ dààmú kú lórí ọ̀rọ̀ mi ni. Mo mọ̀ wípé kò sí ayé yín á bàjẹ́. Ẹ wá fọwọ́ yín tẹ, ẹ wá fọwọ́ yín gbé pósí tẹ máa fi tó máa fi sí yín, ẹ fọwọ́ yín gbá pósí tó máa fi sí yín. Ẹ dúró sáyé yín náà. Tẹ́ bá wà lórí platform tí mo bá ń sọ̀rọ̀ tó ń ta yín lára, ẹ rọra kúrò ń bẹ́ẹ̀. It's not compulsory you remain on my page. Must you listen to me? After all, you have been following your oga and you know she is always saying the truth. Why can't you go and listen to her own truth? Why do you keep on staying on my page? Ẹ flag asun yín, ẹ tún máa tẹ red head torí kíni? Ṣé wọ́n fi ṣe yín ni ẹ̀yàn láfi ṣe oní 10,000 wọ̀nyí? Ṣé wọ́n ṣépè sọ ayé yàrá ya yín ni pé kẹ́ má dúró sáyé yín? Aṣá ń ṣe educative chat ń bíbá ẹni. We are doing educative chat here. We are here. This chat, this page is to promote, to enlighten, to enhance, to support, to build the life of woman. We are here to build, to support people. This is educative chat. Bí màá ṣe aṣọ èyìnbó, màá mú bayérin ajẹ́ni ni kì máa mú a confuse Mark Zuba kàráyè mọ̀ wí irọ́ ní pàkété reporting kì í ṣe àwíṣe bó ní sọ wí educative chat nù ìṣe kàn yọ̀ ọ̀nà mi dára ṣé wo oríire burú ni èyí aga amọ̀gbọ́n kà á mọ́ agbá in lóko lórí kà á ya fún in lójó èpè èpè gidi kà á da jó in lórí kà á dé àbáyan rẹ́rìn bí mo ṣe ń rẹ́rìn bá kì í rẹ́rìn bẹ́ẹ̀ erin náà mú báyé rin gẹ́. Ìyẹn olórí burúkú kì í àjẹkọ̀ sí péjì rin. Ìyẹn kàyẹ́rin ti bàjẹ́, kàyẹ́rin ti dànù, kì í ní dúró sí péjì rin jẹ́jẹ́.
Kò yẹ kí n dúró wọ̀ kí n kú lọ́ra ní sórí péèjì olórí burúkú kí n jọ ìṣòṣì ìyẹn aṣòṣì mọ́ wọn máa dókókú ìyẹn yẹn èyí òyà èyí òṣè kì í pọmọkọ́mọ kì í àrówọ̀ sórí péèjì rìn kì í adẹ́mọ̀rírin akẹ́gùn burúkú kàyẹ́rìn á bàjẹ́ kì í ti á pọ̀ rírà sọnù kété rakọ mọ́ tẹrẹ dèdè lẹ́sìn ni ukú ìyá ni àkú tọmọtọmọ. Ayé rẹ̀ la bàjẹ́ dànù. Bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin alálùbáríkà ẹ̀dá tẹ̀ ń wò mí, ẹ̀yin onínúure ọlọ́kànre, ẹ̀yin abiyamọ gidi tẹ̀ ń wò mí, tẹ̀ ń ṣoríire, mò ń gba ọ̀gá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lámọ̀ràn ni pé kó ṣe kíni, pé kó lọ dọ́gbọ́n pẹ̀tù sínú mọ̀mọ́ oníkírímù, kó lọ dọ́gbọ́n pẹ̀tù sínú mọ̀mọ́ oníkírímù, kó pápá orí ẹ̀, kó mórí ẹ̀ má bíyá, kó fọwọ́ ra àwùjẹ ẹ̀ pé kó mọ́kàn lórí property tó fi ṣe progress tó fi lọ ẹ̀wọ̀n. So èyí kọ́ yẹ kẹ́ èyí oníkírímù kẹ́ ẹ mú sunkún ẹgbẹ́rẹ́ akànyàn kan kan á wí àsíá ni. Then mo ló gbọ́ pé wọ́n lọ sọ pé àtìgbà tí mo ti kó láyé ẹ̀, láyé ẹ̀ ti bàjẹ́. Má sọ bẹ́ẹ̀ mọ́, ayé ẹ̀ dáa ni mo gbọ́ yẹn, mi ò ní gbàgbé yẹn. Yẹn gan ló mú mi wá ṣe ṣáàtì fún ẹ. Lémi tó ní tó sọ fún èèyàn kan pé èrò mélòó ló wá látọ̀dọ̀ ẹ̀, tẹ́ni yẹn sọ pé kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn fún Tóyìn o. Ẹni yẹn báyìí sọ̀rọ̀ pé kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn fún Tóyìn o. Wọ́n ní ọkọ̀ ẹ̀ gan, Aláàjì sọ bẹ́ẹ̀ fún ẹ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi, pé tá bá ní ká sọ pé ọmọ ìlú jẹ́ kó mọ àwọn tó mọ̀ wọ̀nyí, pé kò yẹ kó ṣe báyìí fún wọn. Ló sọ pé kí ni èrò mélòó ló wá látọ̀dọ̀ mi gan, kí ni nǹkan ọ̀hún, ẹ jẹ́ kókó sì dànù, kókó sì lọ láéláé. Wọn ló sọ bẹ́ẹ̀. Wọn ló tún wá padà sọ pé o regret pé ìgbà tí Tóyìn ti kúrò ayé ẹni gbogbo business ẹ ti dàrú. Ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀? O ò lè sọ bẹ́ẹ̀. Òní kiri mo mọ̀ pé wọ́n parọ́ mọ́ ẹni Ọlọ́run. Ìgbà tẹ́ni yẹn sọ, mo ní kò lè sọ yẹn, mo ní wọ́n sọ bẹ́ẹ̀, kò lè sọ. Báwo ló ti wọ́n máa sọ bẹ́ẹ̀ yẹn lémi tó ní mi ò polówó, tó ní mi ò fún un ní customer, tó ní kán kúrò lórí ẹ̀ pé ọlá òkété lòún jẹ? Ṣé lóòótọ́ ni? O ò gbúdọ̀ sọ bẹ́ẹ̀, bábíláì ò lè sọ níwọ tó ẹ pé o sì ń tà wàràwàrà, o sì ń tà báyìí bó ṣe wà ẹ́ sórí. Màámi ní sórí tó gùn gan ni wàláì, sórí tó gùn rẹpẹtẹ Ọlọ́run. Mo ní ẹni yẹn pè mí màámi lórí WhatsApp call, ó tútù mi pè. Mo dẹ̀ mọ̀ pé stylishly ó fẹ́ máa, ẹni yẹn wá fẹ́ máa sọ̀rọ̀ bíi pity level pé bẹ́ẹ̀ kí n pity yẹ. Àbí mo wá sọ fẹ́ni yẹn pé lẹ́ni tó sì ń tà lọ́wọ́, ó ní mo sọ pé ó ń tà, mo ló sì ń tà, ó sì ń tà, ajé sì ń bugbá ẹ̀jẹ̀ bó ṣe wà yẹn, ó yìí ń tà dáadáa, wàláì ó yìí ń tà. Tí ò bá tà mọ́, á ti pọ́dún kan tó ti gbórúkọ ẹ̀ mọ́ kó tó mọ̀ pé òun ò tà. Á ti pé ọdún kan tó ti gbọ́ orúkọ ẹ̀ mọ́ kó tó mọ̀ pé òun ò tà, kó yìí ń tà báyìí. Ṣùgbọ́n a sì sọ̀rọ̀ ẹ̀ bá sì ń dárúkọ ẹ̀ sìn, ó sì lókìkí. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tó yẹ pé kì í ṣèmi ni mo mú ẹ mọ̀kété nìkan ló kù. Àdàbí tó yẹ pé kì í ṣèmi mo jẹ́ kó kété gba advert lọ́wọ́ ẹ̀ nìkan ló kù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó tún wá parọ́ àti wà tó ní kírìmù lẹ́dì dúdú yẹn tó o ṣe bẹ́ẹ̀ tó ná ₦2,000 sójú mi, lẹ́dì dúdú tó o sọ pé ó sọ pé kí n fóun ní kọ́sọ́mà, tó yẹ kó náà sọ pé òun wá kọ́sọ́mà, tó yẹ kó bá mi sọ fúnra ẹ̀ pé òun wá ìjọba bá òun ṣe advert, tí mo sọ fún pé obìnrin ẹlẹ́rù àyà àti kìnìún onírọ́ tó ní wọ́n bá ń bírèkì mọ́tò jẹ́ mọ́ lọ́wọ́, ọmọ àlè Iléṣà bí Ìjẹ̀ṣà bí Èkìtì kan ló pera ẹ̀. Bá mi ṣẹ́gẹ̀ ìyá ẹ̀ka lẹ́sà, ọmọ àlè tó sọ pé kinní tó lóun ọmọ àlè Èkìtì, bẹ́ẹ̀ ọmọ àlè Èkìtì tó lóun wà ní kinní tó lóun ránṣọ télọ̀ di padà padà di télọ̀, tó yẹ pé mi mo lóminéètì wèrè tí mi ò tí ráyè tiẹ̀, tó lórí burúkú ẹ pè mí lórí show tí mo pè léèyàn gidi, tí mo explain, tí mo rojọ́ orí burúkú fún ìyẹn padà di tailor. Ẹ bá mi fún lórúkọ tuntun, orúkọ tuntun, padà di tailor, tailor padà, kápẹ́ńtà di tailor tó wà lóhun tó ń ṣe UK kan ló lóun wà, bí ìkan ìwọ̀n bí tó lóun náà wà, bí Germany bí ìkan ló lóun wà, àbí bẹ́ẹ̀ kọ́? Tó yẹ pé mi fúnra mi tíyẹn náà sọ pé ẹgbọ́n mo fẹ́ pé o, mo fẹ́ pé o, oní kírìmù dúdú ò ṣẹ̀ mí o, ṣùgbọ́n àbòsí wo náà ṣàbòsí. Ìwọ èèyàn dúdú tó ń ta kírìmù, ó ṣàbòsí. Mo dẹ̀ mọ̀ pé oní kírìmù tọ̀dọ̀ mi ló jẹ́ kó o ṣàbòsí, torí o fẹ́ lose, Ó ti yé mi gbogbo yín tẹ̀ ń ṣe. Ṣé náà pẹ́ jẹ́ kí n pè ẹ gbọ́? Ta ló jẹ́ kẹ́ ẹ mọ̀ mí? Ta ló jẹ́ pé cream fún mi? Èmi ni mo ní kó gbé cream fún ẹ. Tẹ́lọ̀dì padà, èmi mo ní kó gbé advert fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Èmi mo tún fi gbogbo ẹnu sọ. Pádàdì Taylor, èmi ni mo ní kó gbé advert fún ẹ. Èmi tí mo ní kó gbé advert fún ẹ rèé. Torí mi ò kí ń gba advert, bí mo ṣe gba advert ẹni báyìí, mi ò ń gbà mí mọ́. Lẹ́yìn tí mo ti gba advert oníkìrìmù, ó ti tó yàn bíi méjì mẹ́ta tó ti sọ fún mi pé àwọn fẹ́ kí wọ́n bá ń polówó, mo ní mi ò ṣe. Mo ní mi ò lè máa polówó èèyàn méjì pọ̀. Ẹ jẹ́ kí n gbé gèlè àmẹ̀bọ̀ mi sí orí jàre. Sarah Bank, ẹ káalẹ́ sà. Mo ní mi ò lè gba advert àní èèyàn méjì lẹ́yìn woman yìí tó ti gbé cream fún mi. Tẹ́ bá dẹ̀ rí woman tó gbé advert fún wa, ẹ rí i pé ó maintain lane ẹ̀. Advert nìkan ló gbé, kò dá sí anybody, kò ní share, kò ní post, o ò lè rí lórí page ẹ, o ò lè rí anything, kò sí kankan tó jọmọ́. Báyìí polówó lásán ni, kí n tajà mi lásán, nǹkan tó nídìí nìyẹn. Kódà bó o kí gan agídí la fi dáhùn. Àwọn tí mo like ní àwọn tó mọ advert gbé fún yàn nìyẹn. Èmi ni mo ní kán gbé advert fún ẹ, Pádàdì Taylor. Èmi ni mo ní kán gbé cream advert fún ẹ, èmi rèé. Inú spa oníkírìmù ti tèmi ni mo wà. Torí kùn tèmi ló kọ́kọ́ bá mi sọ̀rọ̀ tó ní ọ̀rẹ́ òun kan wà. Ó sọ gan, ó ní ọ̀rẹ́ òun gan ló kọ́ oníkírìmù. Ó dẹ̀ wù mí kí n dárúkọ ẹ, Jack. Ó bá mi sọ, ó ní ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ ló ti kọ́ cream, ìyẹn oní cream èèyàn dúdú. Ó ní ṣùgbọ́n owó tó o ní tó fi ṣe gbogbo bẹ́ẹ̀ ni ẹ ṣe lọ́kọ ló ṣe sọ ọjọ́ fún mi. Ayé ẹ bàjẹ́, Jack. Ọlọ́run, ó ro ẹjọ́, ó ro stupid and bastard ẹjọ́. Wọ́n ṣépè ẹjọ́ fún ẹ bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni ẹ ṣe lọ́kọ tó wà lọ́wọ́ ẹ̀ yìí, bí ò ṣe bímọ fún tó wà lọ́wọ́ ẹ̀ tó yẹ pé àwọn ara àwọn bàbá bá ń gbé sí ní fún. Tẹ́ni ẹ bá wà lórí péjì, á máa gbọ́ kan tí mò ń sọ. Olọ́dọ̀ ẹ̀ ló ti kọ́ cream. Àwọn ọmọ kan tó wá báyìí, tó wá báyìí àrèjì, tó wá báyìí kọ́ àwọn ọmọ ní bó ṣe ṣe spa, àwọn ladies méjì kan báyìí, oní wọ́n heavy ẹ onítorí pé wọ́n ń tà. Ó wá bẹ̀ mí, ó ní kí n jọ, ó ní kí n bá ẹ bá wá èèyàn tá máa polówó fún un, nítorí pé o ò fẹ́ kó ṣe lára ẹ, ó nítorí pé ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti kọ́ cream. Ó ní ọpẹ́lọpẹ́ mi ló jẹ́ kó o máa tà. God bless you, mommy. Á dáa fún yín, mummy mi. Ó ní òun ló jẹ́ kó o máa tà. Ó sọ olóòrùn ló jẹ́ kó o máa, ó ní èmi ni mo jẹ́ kó o máa tà. Olówó wá sọ fún pé à àṣírí onígbà tó wá ṣẹ̀ṣẹ̀ ṣe, tó ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀spẹ́, ìgbà tó mọ̀ mí ló ṣẹ̀ṣẹ̀ tú spa yẹn ṣe, ìgbà tó mọ̀ mí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú spa yẹn ṣe, tó wá extend ẹ̀, tó wá ṣe oríṣiríṣi, tó lẹ̀ jẹ́wọ́ fún mi pé à mo try o, ìpolówó tí mo polówó fún ẹ o ni wọ́n fi ń tà o, tó lọ́ọ́ fi ṣògo o, tó fi rówó, tó fi ráyè ṣe bí o. À mo ní o sì máa ṣe sábùjá. Mo ti bá ẹ polo, mo ní bá mo ti bá ẹ plan kó lọ ní another branch sábùjá. Mo ti ń dá ẹ tán gbogbo àwọn links tó máa fi get ibi. Mo ti ń sọ fún ẹ àwọn bí wàá ṣe get àwọn ìyàwó Haúsá wọ̀nyẹn táwọn máa wá fọ ẹsẹ̀, torí pé àwọn èèyàn kì í ráyè, ẹ̀wọ̀n Haúsá kì í ráyè fọ ẹsẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, tó máa fọ, tó máa ṣe oríṣiríṣi, tó máa ta àwọn jewelries. Mo láwọn Haúsá like jewelries, wọ́n like kán máa fọ ara wọn. Mo ti ń dá yín tẹ̀ ń ṣe cream, mo ti ń dá yín sí. Tẹ bá rí bí three bedroom tẹ ẹ gbà dáadáa, tẹ ẹ túbẹ̀ ṣe, tí àwọn Haúsá like kan tó ṣe gírígírí, tẹ ẹ tó náà ṣanṣanṣan síbẹ̀, iye tẹ bá ti ń pè é lẹ́wọ̀n máa ṣe lọ́wọ́ yín. Mo sọ gbogbo ẹ̀ fún ẹ. Mo sọ fẹ́ pé kó o ṣe studio ibi tó ti máa ya fọ́tò fún fọ́tò bẹ́ẹ̀ photo shoot sí ibi spa ẹ yìí. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó dẹ̀ ní ọ̀rẹ́ yìí olóòfẹ́ kó máa lára ẹ jò, nítorí pé ọwọ́ ẹ̀ ló ti kọ́ iṣẹ́. Ṣọlọ́ ó níbi kan láti jọjọ kọ́ṣẹ́. Ó ní kìjọ kí n bá ẹ wá sábà advertise. Mo ní sọ́mọ̀ pé mi lè gba advert wa? Ó ní kí wọ́n gbà mí o, ó ní kí wọ́n gbà mí o. Ẹ̀hẹ́n. Mo ní mi ò dẹ̀ fẹ́ kẹ́ni tó ń bá wa, tó ń bá ẹ polówó ọjà, kó tún máa bá ẹ kó máa bá polówó. Mo ní ó máa bà business ẹ̀ jẹ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ṣe ó láyé mi á dá. Ó ní mo tiẹ̀ láìkó. Ó ní ta ni mo tún lè recommend? Mo wá rántí rántí rántí. Mo wá ní kọ́ bá kọ́ gbé fún Pádàdì Taylor. Mo ní kọ́ lọ gbé fún Pádàdì Taylor. Oníṣẹ́ mo ní nọ́mbà ẹ̀? Mo ní mi ò nọ́mbà ẹ̀. Mo ní kẹ́ ẹ lọ sórí péèjì ẹ̀, mo lè rí ń bẹ̀.
Ìgbà tí mo fẹ́ gbé advert tiẹ̀ gan fún ará Germany, mo ti message ẹ̀ lórí WhatsApp, àfi alábòsí lórí Messenger, àfi tó bá fẹ́ ṣàbòsí nìkan lálóhùn ò rí message mi. Tí mo sọ fún pé mo fẹ́ kó bá mi polówó fún oníkírìmù tí mo ń polówó fún, tí ò reply mi. Ìgbà tí mo wá rí pé òun àti òkété ń dà, tí mo rí pé wọ́n ti ń búra wọn lórí ọ̀rọ̀ godmother kan ni mo ní ọ̀rá o, ẹ má gbé fún mọ́ o, ẹ má lọ sọ́dọ̀ ẹ̀ mọ́ o. Mo nítorí òkété máa bínú o. Gbogbo tí òkété òfin ní bínú ni mo máa ń fi ń guide ẹ̀. Gbogbo tí òfin ní feel hot ni mo máa ń ṣe fún. Gbogbo tí òfin ní feel hot, tí òfin ní feel bad, mo máa ń ṣe fún. Ẹ tó bá ti ń ṣe ọ̀tá òkété, ti ń ṣe ọ̀tá mi nígbà yẹn nìyẹn. Mo ní ẹ má gbé fún mọ́, mo ló ti ń bú òkété o. Mo ní ẹ má gbé fún o. Mo nítorí tẹ bá gbé fún sí òkété máa rò wípé ẹ lóyà bí nǹkan ni o. Mo ní ẹ wo ẹni tí tó bá ti hápùn sí àwọn ọ̀tá ẹ, mo ní ẹ má gbé nǹkan fún. Mo tó bá jẹ́ pé tèmi, mo ní kò ní mí ní o. Mo nítorí advert kó ṣáà ti polówó ni. Mo ní but kò sí, kò lè máa polówó, kó máa bó kété, kó lè máa polówó ọjà yín. Mo ní kò ní make sense. Mo ní ẹ má gbé fún àwọn onímọ̀ṣẹ́ onímọ̀ṣẹ́ olówó gbé fún mọ́. So ó ṣẹ̀ wá ń parọ́ oníkírìmù kejì ọ̀rẹ́ dúdú. Mi ò fẹ́ dárúkọ ẹ̀ nítorí kò ṣẹ̀ mí o, kò tí ì ṣẹ̀ mí báyìí as at now. Mi ò tí ì rẹ́ṣẹ̀ tó ṣẹ̀ mí. Tó bá wá padà wá sọ̀rọ̀ báyìí, aṣẹ̀wà màṣẹ̀ wàá sá gbogbo ẹ̀, màṣẹ̀ wàá fọ́ gbogbo ẹ̀ lójú fún yín. Ṣé ni pé mò ń ṣẹ́hùn sínú, mò ń keep ọ̀rọ̀ díẹ̀ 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 ni mò ń mọ̀rọ̀ síta tèmi. Ìgbà tó ní cream tó wá ń torí sí mi só ní cream dúdú, ó wá kí mi dáadáa, ó dúpẹ́ lọ́wọ́ mi, ó ní mo ṣe é. Ó lóun dẹ̀ tí wá gbé advert yẹn fún ẹni yẹn o. Mo ní ó better. Ó ní ṣùgbọ́n ó ní ọ̀dọ́, ó ní ẹnu ẹ̀, ó ní kò lẹ́nu tó bíi tiyín, kò ṣe tó bíi tiyín, kò ṣe àmúlẹ̀. Sọ fún ni pé nǹkan báyìí lè fẹ́ pé kò jòkó bá yín polówó dáadáa. Mo lẹ́ẹ̀kan pé ni pé ààyè ẹ̀ta o, pé kò jòkó bá yín fi action sí ọjà títà. Ìyẹn ìwọ ọ̀rẹ́ oníkírìmù jẹ́ kínní o. God bless you, that commentator, God bless you. Mo ó wá dúpẹ́, mo ní ẹ bá ẹ lọ sọ fún ní padà dìde lọ pé advert ẹ̀ tí ì ríṣẹ́. Ó wá ń try àti máa sọ fún mi, ó kèmí àti ẹ̀ oníkírìmù ọ̀rẹ́ ẹ̀, ó kèmí àti ẹ̀, ó ní à oníkádí pé mi lòún rí báyìí. Ah, òun dẹ̀ kọ́kọ́ rí mi o, tó kọ́kọ́ fẹ́ gbé advert fún mi o, kó tó di pé ẹ oníkírìmù tó dọ̀ mí gbúrí òun rí mi o, kó tó tètè lọ ajáàkì mi. Àmúlẹ̀ bá ti tètè sọ̀rọ̀. Mo ní mo rí message ní kí n tó rí message tiẹ̀. Mo ní bọ̀gbà tẹ́ ẹ̀ serious. Mo ní gbàtọ́ dẹ̀ pé òun ló serious. Mo lóun mo ṣe lọ fún, ah, ó lóun miss, òun miss, òun miss, òun miss. Ó ń sọ̀rọ̀ jealously. Mo rí pé jealousy ti wà ní ọ̀rọ̀ tó ń sọ bọ̀. Mo wá sọ fún mo ní nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ pè ẹni yẹn. Mo lóun náà dẹ̀ ń ṣe ṣáàtò, mo ló dẹ̀ good náà, ó dẹ̀ lẹ́nu. Mo ní but ẹ sọ fún pé ẹ ẹ̀ tí ì ríṣẹ́ ẹ̀. Ó ní wẹ́ẹ́ òun á sọ. Kí lẹ fẹ́ kí n tún ṣe fún yín? Kí lẹ fẹ́ kí n tún ṣe fún yín? Ìyẹn pádàdì tẹ́lẹ̀ wọ́n sọ pé ẹ ṣé lóòótọ́ ni, ṣé ló sọ pé kó gbé cream fóun, òun kò sọ pé kó gbé advert fóun o. Ìyẹn náà ó wá pè. Mi ò ní dárúkọ ẹ, mi ò ní dárúkọ ẹ torí ò ṣẹ̀ mí sẹ̀. N tó fẹ́ jẹ́ kó o ṣẹ̀ mí, oní cream tọ̀dọ̀ mi ló fẹ́ jẹ́ kó o ṣẹ̀ mí. Àbòsí tó ṣe, tó sọ fún ẹ pé tó o bá ti lè lọ parọ́, tó o bá ti sọ pé kinní, o kò ní polówó fẹ́ mọ́, kò ní tà mọ́, òun ló ṣe kinní. Meanwhile, kò fẹ́ kí wọ́n gan tà, kó jẹ́ n tètè sọ fún ẹ. Reason tó fi fún ẹ ní ẹni tó máa bá ẹ polówó ni pé torí pé o ti ń wá, ó ní bóun ṣe ń tà, tóun send ọjà out, ó ní ara máa ń là ẹ́. Ó ní kìjọ kí bóun tú èèyàn kan sí. So oní cream, ó ní láti complain rárá, o ò lè complain pínrín-pínrín. Kódà bí òkété bá gbá ojú ẹ, o gbúdọ̀ kọ tọ̀tún sí ni. Tó bá gbá tòsì, wàá kọ tọ̀tún sí, torí iṣẹ́ tí àbòsí rán ẹ, òun ló ń jẹ́ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, tó bá wá di time another day báyìí, tó àjọ case dà, tí ò bá wá wá ìwà ìgànnì, àwọn mọ̀ pé nǹkan ti ṣubú tẹ̀ ẹ́. O ò tí ì mọ bó ṣe ń lọ sìn, torí nǹkan tí ojú òkété ní lálágbọ́n kò lè ròyìn nígbà tó dé UK, kò ní fẹ́ experience irú ẹ̀ mọ́, torí kò mọ̀ wípé báyìí ni Nàìjíríà rí. Ó rò pé bóyá Nàìjíríà dàbí UK tó ń wà, tóun ti ń ṣe bálabàlà pàṣàpàṣà. Kò mọ̀ pé Nàìjíríà is a country of discipline. Ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́, Nàìjíríà náà ti ń kọ́.
Ọmọ tí ò bá rẹ́ni bá wí, Nàìjíríà náà ti ń bá wí. So o ní láti complain rárá. Gbogbo nǹkan tó bá ṣe fún ẹ gbọ́dọ̀ bá ẹ lára mu ni. Kódà kán padà wá gbẹ́sẹ̀ lé eléyẹn, kán wá fi dúró for life, kán má wá gbé fún ẹ mọ́, ó gbọ́dọ̀ bá ẹ lára mu ni. Mo gbọ́ pé o fi spa ẹ gan dúró. Kí wá ní ìtumọ̀ ìpolówó tó bá ẹ polówó? Gbogbo nǹkan tó o kó jọ nípasẹ̀ pátápátá ló padà fẹ́ lù sí. Gbogbo nǹkan tó o kó jọ, àtèyí tó o ṣe iṣẹ́ àṣekára sí ní UK, àti ọjà tó bá ẹ polówó tó o lóo rà ń bí sìn, gbogbo ẹ̀ ìfẹ́ à ń fẹ́ wé. Ìfẹ́ à ń ṣe kínni? Ìfẹ́ à ń fẹ́ wé. Bí ayé alábòsí ṣe máa ń rí gbẹ̀yìn láyé tiẹ̀ ṣe rí yìí. Ihun tó máa ń ṣẹlẹ̀ sí alábòsí ẹ̀dá, òun ló ṣẹlẹ̀ sí ẹ tó rí lọ́wọ́ yìí. Ẹ fún mi ní star, ẹ̀yin èèyàn. Nobody is giving me star. You are not giving me star. Ẹ dẹ̀ máa bá mi tẹ love and like, ẹ má jẹun flag. Òkété, ó dẹ̀ mọ̀ wípé oníkiri. Ah, God bless you, God bless you. Ah, á dára fẹ́ni tó fún mi ní star yìí, á dára fún yín. God bless you. Ah, I love, hey, Bísí Àlàbí, God bless you. Ah, ṣé ẹ retí kí n sọ̀rọ̀ látàárọ̀ ni? Ah, ẹ retí kí n sọ̀rọ̀ látàárọ̀ lẹ́kẹ́ tó ṣe fún mi ní star. Bísí Àlàbí, God bless you. Wow, you guys are wonderful. God bless you, God bless you, God bless you. Àṣẹ torí pé mi sọ̀rọ̀ lẹ́ẹ̀ṣẹ̀ fún mínísítà látàárọ̀, ó ga o. Ẹ má máa ṣe báyìí fún mi. Ẹ mọ̀ pé beggar ni mí náà. Ẹ mọ̀ ẹ mo ṣe ń gba star ni. Ẹ ó yẹ kẹ́ máa múnú mi dùn láti gba star, láti máa rí star, kí n rí star kórìí mi máa wú. Ah, ẹ máa fún mi ní star. Ẹ jẹ́ mọ́ fẹnu sọ̀rọ̀ lẹ́ẹ̀kankan jàre. Èmi ò mọ̀ pé ó dìgbà tí n bá fẹnu sọ̀rọ̀ kẹ́ ẹ tó fún mi. Ẹ máa fún mi ní star ńgbà náà. Ah, ẹ dákun, ẹ máa fún mi, ẹ dákun, ẹ ṣàánú ebi nà, ẹ ṣàánú, ẹ ṣàánú. Ẹ̀yin náà kúkú mọ̀ pé ọmọ Nàìjà là wa. Ìlú tí ò sí kankan, tí ò sí oúnjẹ, tí ò sówó, tí ò sí lómi, kò sí iná. Ibẹ̀ la wà. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ mọ ṣàánú mi. Ah, 200 star. Hey! So because I've not been talking, that's why you're not giving me star. Wow, thank you. God bless you, God bless you, God bless you. Hey, torí pé mi sọ̀rọ̀ làwọn èèyàn ṣe fún mi ṣá èyà. Oh my God. Ṣéun Àríọlá Adénúgà, God bless you, mommy. God bless you. Kò ní tán bẹ́ẹ̀ lógo Ọlọ́run, kò ní tán bí tẹ̀ tí ń mú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní star pátá, kò ní tán bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àtẹ̀yìn tẹ́ ti fún mi sẹ́yìn sẹ́yìn gan, àtẹ̀yìn tẹ́ ṣe ń fún mi, wàláì kò ní tán bẹ́ẹ̀. God bless you. So òkété yìí tí mo fẹ́ kó wá ṣe fẹ́mi ni pé wàá tan live chat. Ṣe bó rí pé Tóyìn ti fún ẹ ní content nsìn? Mo ti fún ẹ ní content tí wàá ṣe tó àárí ṣe. At least this chat tí mo ṣe, o lè analyse ẹ for a week kó tó tún máa wá ìmíì tí wàá analyse. Analyse this one and make sure you debunk this thing. God bless you. Hey, Fákẹ́yẹ Adébánkẹ́ Elizabeth, God bless you, mommy. God bless you. Lágbára Ọlọ́run, Ọlọ́run àtúbọ̀ máa pèsè fún yín. Ẹ ṣé gan ni mà. God bless you. Wàá wá ṣe analysis chat tí mo ṣe bit by bit. Wàá wá debunk gbogbo nǹkan tí mo sọ yìí word by word. Wàá wá mú proof wá by calling show. You know the way you do it now. Ah, you are my former boss. I know the way you do it. Wàá ní kí àwọn mọ́níjà ọ̀ràn, àwọn ee Fadila Títí Láyé Ògúnlànà, you just call me. Yeah, you are welcome. Wàá wá ní kí àwọn mọ́níjà ọ̀ràn, àwọn ẹ̀rà oníkọ́lọ̀ mẹ́rin, ìyẹn Vicky Tosin, wàá ní káwọn yẹn. God bless you, mummy Ṣọpẹ́ṣọpẹ́. Ah, God bless you, God bless you, Ṣọpẹ́ṣọpẹ́, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, á dára fún yín o. Wàá ní kí àwọn yẹn, wàá ní kí wọ́n wá bá ẹ ṣe calling wọlé. Kódà Wàá ní káwọn yẹn kán lọ fọ ara wọn lọ́dọ̀ mọ̀mọ́ oní cream to prove that mọ̀mọ́ is seeing customer and customer is coming out. Then wàá wá arrange lára àwọn fans yẹ, wọ́n á tó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tèmi táyọ̀ jọ ń ṣe tí mo mọ̀ ẹ́ mọ́ ni. O ò lè fira ẹ pamọ́ fún mi láéláé.